Tó bá lọ́mọ Ọlọ́run ni mi ò ń dìtẹ̀, ó kì í sọmọ Ọlọ́run. Ọlọ́run ò bí ọlọ̀tẹ̀ lọ́mọ. O lè fẹ́ràn ọlọ̀tẹ̀, gbogbo wa lọ. Nígbà tá a kì í ṣe yẹn gan, ó ní Kristi ṣe kí ni ó kú fún wa. Àánú ìràpadà ẹ̀jẹ̀ ó wà ń bẹ̀. Ṣùgbọ́n agbára ìsọdọmọ nínú àtọ̀ Ọlọ́run ló wà. Àtọ̀ Ọlọ́run lọ̀rọ̀ Ọlọ́run. Àtọ̀ Ọlọ́run ló wọnú Maria tó di Jésù. Gbogbo wa yìí, ọmọ ẹranko yáàyò ni wa màmá. Ọ̀sẹ̀ tí ò gé ya rẹ̀ lọ́yàn jẹ́ ń kékeré. Jésù Kristi nìkan ni kì í sọmọ ẹranko, kò gé Maria, kò dá ya rẹ̀ láàmú rí, kò sí asikọ́rí. Ẹ ó rí i pé ìwọ náà ó sàṣekọ́ sí ìmọ̀ rẹ̀. Wọ́n pẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tó ọ̀dáhùn. Ó ní bá ní ẹ múra dáadáa, ẹ pè mí, mi ò gbọ́. Ọmọ ẹranko yáàyò ni wá. Láfi sọ pé ẹ̀sìn ò lè gbé ẹnikẹ́ni débi kankan. Ọmọ ẹranko ni ẹ tó ń ṣẹ̀sìn. Nígbà tí bàbá bá ń bọ́ ọmọ ẹ̀sùn sí yẹn ìṣẹ̀ranko. Kí ló sọ wá dé èèyàn Ọlọ́run? Àtọ̀ Ọlọ́run tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Nínú ẹ̀ ní ìyè Ọlọ́run, ayé Ọlọ́run wà. Tá a máa ń sọ̀rọ̀ ìyè, wọ́n ń sọ ayé Ọlọ́run. Ibẹ̀ ní ẹ̀mí Ọlọ́run.